Gbogbo àwọn ẹ̀sùn tó ti fi kàn wọ́n for the past one years, 2 years, tí mo l'evidence ẹ̀ lọ́wọ́ àti receipt tó fi sanwó fún wọn, màá bẹ sí speaker. Ẹ wá rí yẹ̀yẹ́ wọn lábẹ́ comment section. Ẹ jẹ́ àwa rí yẹ̀yẹ́ wọn lábẹ́ comment section. Àwọn èèyàn rẹ̀ ró wọn sínú, wọ́n fẹ́ kí n ṣe program yẹn ní káwọn wá kóníkálùkù wá bẹ̀ sí kọ experience ẹ̀ sábẹ́ comment section. Ẹ wá, ẹ má wá sọ́dọ̀ mi o, ẹ jókòó jẹ́. Nípa ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ ìràwọ̀, mo kí gbogbo ilé, ṣe dáadáa lẹ́wà o. Àwọn ọmọ ẹran kan wá, wọ́n pera wọn ní àwọn aráabí, àwọn oníjàgídíjàgan. Wọ́n wá sí DM mi ní WhatsApp pé, "Ah, ọ̀gbẹ́ni, ó ti ń lọ fà o, mo ti ń sọ̀rọ̀ lọ fà." Ó yẹ kí n play voice note mánu yìí ni tó pera ẹ̀ láàfáà Sulaimon àbí kí ló pera ẹ̀. Mo ti ṣépè fún wọn páyé wọn máa bàjẹ́ ni o. Mo ṣépè fún wọn gidi gan because mi mọ̀ nǹkan tó kàn pẹ̀lú nǹkan tèmi ń ṣe lórí platform mi. Kò sí nǹkan tó kàn yín náà, mi mọ̀ ẹ́ rí náà. Tó bá follow mi, tó wá rí pé bóyá mò ń ṣe nǹkan tó yẹ pé bóyá mo ti fi jáṣẹ́ ẹ̀, then wàá lọ túṣẹ́ mi so, iṣẹ́ yẹn ti já nìyẹn. Tó rọ́mọ Yorùbá ni mí, mi ń ṣe ọmọ àlè. Ìfẹ́ ti so wá pọ̀. Alákọ̀ọ́kọ́ bọ́dẹ̀ ṣe ń ṣe níran àwa Yorùbá ni wípé ká ṣiṣẹ́ ká lè là. Wọ́n sọ pé ká gbáyàn. Ẹ lè ṣiṣẹ́ tẹ̀ mọ̀ nípa ẹ̀, ẹ lè fi là, but not by scam. Kí ni mo sọ̀rọ̀ ìràwọ̀ fún tàì sọ̀rọ̀ ìràwọ̀ fún? Ìdí táwọn ará bí fi ń DM mi ni wípé iṣẹ́ ti já, bèbí ti ṣẹ́jú, mo ti ń gbé lọ fà. Wọn ò mọ̀ pé màá débí, wọn ò mọ̀ pé màá débi stage tí màá máa sọ̀rọ̀ ìràwọ̀. Wọn ò mọ̀ pé mo gbọ́n débẹ̀. Ó bá wọn lójijì, torí ó sọ nínú statement, nínú voice note, pé kí ni mo mọ̀ nípa ìràwọ̀ tí mò ń sọ̀rọ̀ ìràwọ̀. Ẹ mọ̀ nǹkan tó fà á? Gbogbo ilé, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Nǹkan tó fà á ni pé nǹkan tó fi ń jẹun nìyẹn. Wọn ò ní ever sọ fún yín láyé pé kẹ́ ẹ wòràwọ̀ yín. Wọn á náà máa bá yín ṣe istikhara ni. Nǹkan tó máa sọ fún yín nìyẹn pé á bá yín ṣàdúrà sí. Ẹ̀yin ẹ ṣáà máa sọwọ́ mọ́gọ́, ẹ máa sọwọ́ àdúrà lójoojúmọ́. Kọ́ mọ̀ pè yín lóru pé wọ́n rí nǹkan sí yín, kẹ́yìn náà tẹ́wó. Kọ́ pè yín lọ́sàn-án pé wọ́n rí nǹkan sí yín, láì rí nǹkan kan. Irọ́, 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 vision na scam. Àwa la lè sọ fún yín. Ìwọ tó bá fẹ́ bọ́ lóko ẹrú, kó bọ́ lóko ẹrú. Ìwọ tó bá dẹ̀ ní bọ́ lóko ẹrú, ìṣòro ayé tiẹ̀ nìyẹn. Èèyàn kan ṣàjẹmúgun ẹnìkan bọ̀tá bá ti ń sọ fún ẹ pé la ojú ẹ, irọ́ pọ̀, ìtìyà máa já. Ìdí tí wọ́n fi ń sọ tó fi wá ń tákù mí sìn, mo ti block wèrè kan nínú àwọn méjèèjì. Mo ti block ìkan tó dìgbà tí mo ṣépè fún tán, mo block ẹ̀. Ó dẹ̀ máa wo program yìí. Mo wá rí kò yẹ kí n block ẹ̀ kí n lè ráyè play voice note. Ó dùn mí, ìgbónára ni mo fi block ẹ̀ dànù pé wèrè wo, kí ló ń ṣe yín? Wọ́n pè yín lábì fúnra rà ẹ̀ pa fún yín mọ́. Tó bá sọ pé ẹgbẹ́sìn lọ́wọ́, ẹ jẹ́ káwọn èèyàn rí the value of the religion tó wà lọ́wọ́ yín. Gbàtẹ́ ti rí pé rọ́ọ̀dì gbogbo ẹ̀ wá ń ta gidi bọ̀, ẹ má ta gidi bọ̀ fún wa. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn àfáà Yorùbá wà. Ẹ̀yin àfáà Boko Haram, ẹ dẹ̀yìn lẹ́yìn mi. Tẹ́ ẹ bá dẹ̀yìn lẹ́yìn mi, ẹ má sọ, ẹ má tẹ́ bá ti rí, ẹ má wá sórí WhatsApp. Tẹ́ bá ti rí mi one on one, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ hate mi. Tó bá ti jẹ́ pé nǹkan tó gbé lọ́wọ́ ó wà òkè, ó ṣúọ̀ fún ẹ, tó bá ti rí mi one on one, mọ́ wá sí WhatsApp mi wá DM mi pé kí ni mo mọ̀ nípa kinní kan àbí story mọ́. Tó bá ti rí mi one on one, ó dàbí pé àwọn kan máa ń tẹ̀lé wọn, máa gbé kọ́ńkà shoot dání. Tó bá ti rí mi one on one, ìwọ kọ̀ ṣe rádaràda. Tó bá ti mọ̀ pé àfáà ni ó ní nǹkan tó gbé lọ́wọ́ tó ṣúọ̀ fún ẹ, mo challenge ẹ. Tó bá ti rí mi one on one ni kó tó sọ̀rọ̀. Mọ́ fi èébú pọ́n mi lé o, mọ́ pè mí lọ́mọ ẹ o. Gbogbo àwọn ọ̀bẹ ṣe máa ń bòdì láti sọ̀rọ̀ lórí WhatsApp yẹn, ẹ wá sí gbangba kẹ́ ẹ wá sọ. Tẹ bá ti rí mi wọ́n, mo máa ń rìn káàkiri ìgboro. Mo pàdé aláàjì kan lówódé láìpẹ́ yìí. Nígbà tí mo lọ sówódé, mo ń repo ni. Ṣé bí mo ń gbé ní, ṣé kinní kan mo ń gbé ní, mo wọ̀ pé ọmọ Yorùbá ni yín àbí kò sí wèrè. Mo dẹ̀ yọ̀ mọ́ wọn, akíra wa, kò síjà. But ẹnìkan tán bá tún wá padà bí ẹnìkan dáa nínú gbogbo àwọn oníjìbìtì, àwọn olè, àwọn 419, àwọn wọ̀bì àtẹ́ ti pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, ẹ ti pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, kéèyàn má lè sọra ìdí customer yẹn, ẹ máa make sure pé ẹ wreck ẹ̀ down, ẹ máa make sure pé ẹ bá tiẹ̀ jẹ́. Ẹ̀sùn yín pọ̀ lọ́wọ́ mi, ẹ̀yin kan tí wọ́n ń pè ní àáfà, torí kì í ṣe gbogbo àáfà. Mo ní ẹ̀gbọ́n ọmọ bàbá lọ́mọ ní àáfà, mi ò kàn lọ́mọ ìyá láàfà ni, torí mọ́mì mi kò wá láti ìdílé Christian, kò wá láti ìdílé Muslim, ìdílé olóríṣà nìyá tó bí mi ti wá. So mi ní ọmọ ìyá tó jẹ́ àáfà, àbọ̀ mo ní ọmọ bàbá tó jẹ́ àáfà. Àwọn eléyìí dẹ̀ níṣẹ́ lọ́wọ́ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ gbajúmọ̀ṣẹ́ wọn. Wọ́n mi rò pé wọ́n jàjà ẹ̀sìn rí nínú ilé wa. So mo wá wà wọ́ndà pé ìjà ẹ̀sìn kọ́ lẹ́yìn Boko Haram kí ní burúkú yìí jà, ẹ ti pa àwọn èèyàn sáyé. Àfáà kan wà tán tí report ẹ wà lọ́wọ́ mi.
Mo sì wá ń fẹlẹ́, mo bá fẹlẹ́ fà wọ́n létí ni kí n tó bẹ́ speaker. Tí bá máa padà wá, tó bá bí ẹni àfa kan rí, tó bá padà challenge mi lórí ọ̀rọ̀ ìràwọ̀ dé, tó bá padà bí ẹrẹ, màá wá bẹ́ speaker, gbogbo àṣírí tẹ̀ fi ń jẹun, màá tú gbogbo ẹ̀ pátápátá online. Eléyìí tó bá ti bí ire nínú ẹ̀yin 419, ẹ tún wá, ẹ wá sí WhatsApp mi. Ṣé rí gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ẹ máa gbọ́. Ṣé rí téèyàn bá ti mọ ìràwọ̀ ẹ̀, ẹni tó bá ti mọ ìràwọ̀ ẹ̀, ó ṣòro parọ́ fún. Àṣírí tí mo fẹ́ bẹ́ fún yín lónìí nìyẹn. Ṣé rí weaking point, nǹkan tó tí 1 million, 100 million èèyàn face challenges tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn face lénìí, inú ìràwọ̀ ló ti wá. Inú àìmọ̀ràwọ̀ rẹ, àìmọ̀ nǹkan tó dáa fún ọ ní challenges ọ̀pọ̀lọpọ̀. Tí mi sọ pé gbogbo ẹ̀ o, kì í ṣe pé kò sógun ìdílé, kì í ṣe pé kò sí ìjà ìlara, kì í ṣe pé kò sógun ọ̀tá, ò wà o, but ẹ jẹ́ kí n sọ pé 80% àwọn tó ń face challenges lénìí, inú star ló ti wá. Ṣé wá rí ibi tí oúnjẹ wà ń bẹ̀, máa já yín tán. Ṣé rí bá a ṣe ń wá, bá a ṣe jọ ń yanjú ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni ẹ tẹ́ bá ti bọ̀rọ̀ àwọ̀ yóò ti tán, ẹ̀ṣẹ̀ lè máa ṣiṣẹ́ sára iṣẹ́ yẹn, á máa dáhùn, ẹ máa wà ókè. Bá ṣe jọ ń yanjú ẹ̀ easy way yẹn, kò easy níbòmí o. Èmi tí mo ń sùn lálẹ́, tí yẹ pé tí 9 ò tí 9 àti 10 ò tí lù ń sìn, àfi tí n bá ní message, tí mo ní business tí mo ń ṣe, tí n bá níṣẹ́ lẹ̀ tí mo ń ṣe, tí mi ò dẹ̀ ní appointment, tí mi lásì, tí ò sẹ́nì kankan tí mo fún appointment, kẹ́ 11 tó lù, máa sùn, ó da 1 àbí 2 kí n tó jí, torí máa ṣe súre, máa ṣe gbogbo ẹ̀ fún ara mi àtàwọn ọmọ mi. Mi kì í jókòó àdúrà fún yàn lọ́fà lẹ́yìn kí n bá yàn bọ̀ra wọ̀, kí n dẹ̀ ṣe kí ni, kí n gbójú ń bẹ̀, torí kò ṣeé ṣe fúnrú èmi, ọmọ ọkọ, ọmọ tán bí nílé rere, kí wọ́n máa fi yàn ṣe jẹun jẹun. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá ti nífẹ̀ẹ́ àwọn ọmọ tó ń bí, kò ní parọ́ láyé, torí nǹkan tí wọ́n ń pè ní àti bọ̀tán, ṣé ẹ ti lọ, ṣé ẹ ti wá bọ̀ tán, ọjọ́ alẹ́ ń dúró dolí kálukú. Ìwà tó bá wù, gbogbo ẹ̀dá tó bá ti nífẹ̀ẹ́ ọmọ tó bí láyé kò gbọ́dọ̀ mọ́ parọ́ fún yàn. Ìyẹn lèmi ń ṣe. Wọ́n ti wá rí i pé mo ti fẹ́ bẹ́ speaker ibi ìràwọ̀ tí mo ń gbẹ́nu lọ yẹn. Tí n bá ti gbé àwọn èèyàn débẹ̀, mo ti clear road, kò ní sí jẹun jẹun mọ́. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn, torí ẹlòmíì bó lálàá, ó ti pe ẹni tó ń bá ṣiṣẹ́ yìí nìkan. Wọ́n fẹ́ máa ṣèmí náà bẹ́ẹ̀ bọ̀. Àánú àwọn èèyàn ọmọ Yorùbá ń ṣe mí ló yẹ kí n sọ pé èmi àtọlọ́hun lọ̀rọ̀ mi yé. Kí n ṣe pé mo jẹ́ nǹkan kan, èèyàn bíi tiyín náà lèmi náà. Mi lè máa parọ́ fún yín pé mo ń ṣàdúrà fún yín kí ẹ wá máa tẹwó sí mi láì kí n ṣe pé ẹ jẹ́ ATM. Kò sẹ́ẹ̀dá àlàyé kan tí mo bá ṣiṣẹ́, lẹ́yìn ìgbà tí n bá ti bá yín ṣiṣẹ́ tán, mi tún pè yín láéláé. Ẹ̀yin àwọn kan tí ẹ máa sọ pé bàbá Saheed ẹ̀ kí ń pè wá, àóga ó tọ́jọ́ mẹ́ta ẹ̀ tí ẹ̀ kí ń béèrè èèyàn. Kò sí nǹkan tí mo fẹ́ béèrè yín fún, nítorí pé mo mọ̀ pé lálàáfíà lẹ wà. Tẹ́ bá wá notice pé nǹkan ń ṣe yín fúnra yín, lẹ máa mọ̀, tẹ́ máa sọ fún mi. I can never see any vision for you. Stop scamming, stop deceiving yourself. Don't let them continue to be deceiving you. I can never ever see vision for you. Tèmi ni wípé tí ọjà èèyàn bá ń ṣe ségesège, tí ò lọ déédé, ẹ jẹ́ á béèrè question lọ́wọ́ ẹ̀: ṣó o mọ̀ra wẹ́? Tí ò bá mọ̀, ṣó o máa wò ó ká lè fi mọ ibi tí issue ti wá? Tá bá dẹ̀ ti get issue, tó bá jẹ́ pá tú àṣínà lẹ máa lò, bó jẹ́ wẹ̀gún wèpè lẹ máa lò, bó jẹ́ ràṣàsí lẹ máa lò, bó jẹ́ nǹkan back to sender lẹ máa lò, anything tẹ bá fẹ́ lò, ó wà. Tèmi nìyẹn. I can never ever see vision for you people. Mi ń ṣọ́ máa lè yóò bá o. Mo níṣẹ́ lóríṣiríṣi, mo mọ̀. Èmi ni mo ránṣọ tí ẹ ń wò yìí, aṣọ tí mo wọ̀ yìí, ẹ wò, èmi ni mo rán. Èmi Saheed Ire ni mo rán aṣọ, èmi ni mo ránṣọ sọ́run ara mi. Èmi ni mo native lóní 2025, èmi ni mo ránṣọ sọ́run ara mi. Mo mọ̀ nípa agriculture, mo dẹ̀ practice ẹ̀. I'm a musician. I have a lot of work that I'm using tí mo fi ń jẹun. I'm also a traditional man. Mo ti fẹ́ quit kínní, ẹ̀yin fans ọ̀pọ̀lọpọ̀ yín ni ò jẹ́ kí n quit ẹ̀, torí mi rò pé mi fẹ́ mu níṣẹ́ tẹ́lẹ̀. But this one, we talk to this one pé ah, Saheed ni, Saheed ni, Saheed, Saheed. Mo dẹ̀ rí pé ah, contract náà ń wá ń bíbà, mo rí gain díẹ̀díẹ̀, mo dẹ̀ kú sọ dìṣẹ́. Mi ìfẹ́ mu níṣẹ́ tẹ́lẹ̀, but mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ń jì sọ́fìn nǹkan tí wọ́n mọ̀. A lot of people in darkness tó jẹ́ pé wọ́n ti fi irọ́ dè wọ́n mọ́lẹ̀, mo tú wọn dànù ni pé irọ́ náà ń pa fún yín, irọ́ náà ń pa fún yín. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ tí mi ò fẹ́ sọ. Eléyìí tó dé ìyàwó oníyàwó mọ́lẹ̀, tó ti bímọ méjì fọ́kọ ẹ̀, tó dé mọ́lẹ̀, tó padà wá bímọ méjì fún lẹ́yìn ìgbà tó ní ẹ̀wọ̀n lè fẹ́ra wọn, ẹ̀ kó wá lọ́jọ́ 7 nílé wọn, lọmọbìnrin yẹn jẹ ló fún ní nǹkan jẹ tó fi bímọ méjì. Ó ti bímọ méjì tán kójú ẹ̀ tó là. Ẹ̀yin àfáà, ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ bá jẹ́ kára ran bọ́ǹbù lọ́wọ́ o. Máa tú yín láṣìírí, máa dẹ̀ play gbogbo voice note yín jáde, gbogbo bọ́n ṣe dárúkọ yín àtàyìn kan tẹ́ wà nílọrin. Máa fọ́ gbogbo ẹ̀ lójú yányán. Tó bá ti wá bí ẹrẹ, tó bá ti rí mi wọ́n náà wọn, tó bá ti mi ṣìgìdì kó dún. Ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣé mọ̀ kí mi ò sọ̀rọ̀?
Mi kì í ganu sílé onílé, ẹ má ganu wá sọ́dọ̀ mi o. Téèyàn bá ganu wá sọ́dọ̀ mi, á collect o. So mo fẹ́ kọ́ fẹ́ ṣe tọmọlúàbí náà. Tó bá ti wá bí ẹnìkan rí nínú wọn, kó wá sí WhatsApp mi, kó wá sọ rádaràda. Gbogbo àwọn ẹ̀sùn tó ti fi kàn wọ́n for the past one years, 2 years, tí mo lẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́ àti receipt tó fi sanwó fún wọn, màá bẹ̀ sí speaker. Ẹ wá rí yẹ̀yẹ́ wọn lábẹ́ comment section. Ẹ jẹ́ àwa rí yẹ̀yẹ́ wọn lábẹ́ comment section. Àwọn èèyàn rẹ̀ wọn sínú, wọ́n fẹ́ kí n ṣe program yẹn ní káwọn wá kó ní kálukú wá bẹ̀ sí kọ experience ẹ̀ sábẹ́ comment section. Ẹ wá, ẹ má wá sọ́dọ̀ mi o, ẹ jókòó jẹ́jẹ́ yín o. Mi ò kí ń ṣàfà, mi ò ṣara yín o. Ẹ ta àwọn sàwáwù yín lọ, tẹ bá bẹ́ẹ̀ bí ẹ máa fo gate. Ẹni bá létí kó gbọ́ o, ẹni tó bá ní etí kó gbọ́. Màá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kókó pàtàkì nípa ìràwọ̀, torí pé ìràwọ̀ ní ṣe pẹ̀lú kádàrá àti àyànmọ́ téèyàn gbé wáyé. Ó ní ṣe o, ó ní ṣe. Àmọ́ kí n tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, mummy wa kan send fídíò lady sí mi ní alẹ́ àná, torí mo ń ṣiṣẹ́ lọ́wọ́ nígbà tí post ẹ̀ ti pẹ́. Lady ń ta oúnjẹ. Mi ì fẹ́ ṣó ẹ̀tán pátápátá kí Facebook má lọ. Ó wá ṣí abẹ́ ẹ̀, ó wá tọ̀ sínú ọbẹ̀ yẹn. Ẹ wò ó, tọ̀ sínú ọbẹ̀ yẹn. Tó bá ti ṣí ojú, tó bá ti bu abẹ́ ẹ̀ tán, máa ṣó ẹ̀ ń sìn. Mò ń bọ̀. Ẹ̀hẹ́n, inú pot yẹn, inú ọbẹ̀ yẹn ló tọ̀ sí. Ẹnì yẹn á dẹ̀ ṣe oúnjẹ yẹn fáwọn èèyàn jẹ, àwọn èèyàn dẹ̀ máa jẹ. Ha, ó lágbára o. Àmọ́ mi ì fẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀ nítorí pé mo mọ púpọ̀ nípa ẹ̀ tí ń bá ní kí n tẹnu bọ̀rọ̀ nípa àwọn tó ń tẹ oúnjẹ níta. Ìdí tí mi ṣe ní sọ̀rọ̀ jù ni pé mo ní olólùfẹ́, mo ní fans tó jẹ́ pé kì í hùwà ìbàjẹ́, oúnjẹ dẹ̀ ló ń tà. Wọn ò dẹ̀ kí ń ṣe oníwà ìbàjẹ́. Àwọn ìtù ìwọ̀n yẹn náà, wọn ò lè máa hùwà ìbàjẹ́ sí oúnjẹ wọn. So tí n bá ní kí n sọ̀rọ̀ lórí ìmáa jẹun níta, ewu tó wà ń bẹ̀ ó pọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ohun tó bá jábọ́ lẹ́nu mi, 1 million èèyàn máa gbàgbọ́ pẹ̀lú nǹkan tí n bá sọ, nítorí pé ọmọ yín kò ní fún yín ní òfo rárá àti rárá. Àmọ́ nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká túṣu désàlẹ̀ kòkò báyìí sìn. Ẹ ṣáà jẹ́ ká rọra pẹ̀lú nǹkan tá a máa jẹ níta, ká dẹ̀ wojú ibi tá a ti máa máa jẹun, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjẹkújẹ tá a bá ń jẹ yìí lè máa kó ìfàsẹ́yìn bá èèyàn. Ó lè máa fa, ó lè jẹ́ pé ẹlòmíì ì máa fa ìdènà sínú ayé ẹ̀, àṣetì, àmúbọ́ ó máa ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìràwọ̀ tí mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀ náà, just like mi, torí pé kò sí béèyàn ṣe máa máa fara kó èèwọ̀ tí ògo ẹ̀ dẹ̀ máa máa accept way forward fún láéláé. So ẹ jẹ́ mi ì fẹ́ sọ̀rọ̀, mi ì fẹ́ ṣe àwọn olólùfẹ́ mi tó yẹ pé oúnjẹ ni wọ́n ń tà. Àmọ́ ọlọ́gbọ́n ló yẹ kó ó ti yé yín, ó ti yé yín onílàákàyè bí mo ṣe sọ̀rọ̀ pé ẹ ṣáà be careful lórí gbogbo nǹkan tí ẹ bá fẹ́ máa jẹ níta. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Irú ọmọbìnrin, mo rí pé wọ́n ti wó ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n ti ṣe ìyẹn kọ́ o, torí pé àtúnlọ bòmíì náà àtúnlọ máa ṣe the same nǹkan tó ń ṣe yẹn. So ẹ jẹ́ ń bá ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹni tó bá létí báyìí kó gbọ́ nípa ọ̀rọ̀ ìràwọ̀ tí mo fẹ́ sọ. Ó mà dáa púpọ̀ kéèyàn mọ ìràwọ̀ ẹ̀ o. Àgàgà ẹ̀yin tí relationship yín break lénìí, ọ̀pọ̀lọpọ̀ máa ní àkí ló fà á, ṣọ́wọ́ ayé ni, ṣógun ìdílé ni, ṣé kìíní kan ẹ wá o. Ṣe rí ìgbésí ayé ẹ̀dá, ìràwọ̀ ó ní í ṣe pẹ̀lú ìràwọ̀ tí èèyàn bá ń lò ó. Ẹni bá ń lo ìràwọ̀ omi, ó máa ní àwọn ìdojúkọ kan tó yẹ kó máa dojúkọ nígbà tí ó bá ń ṣe nǹkan tó bá negative fún star ẹ̀. Ẹni tó bá ń lo ìràwọ̀ afẹ́fẹ́, ó máa ní nǹkan tó yẹ kó ṣe tó dáa fún ìgbésí ayé ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ìgbésí ayé kúrò lọ́rọ̀ pé ẹ mú kíní kó mú kíní kó wáwẹ̀, ètò ní o. Ó gba ètò gidi. Ẹ tún gbọ́, ó gba ètò gidi, ó gba well prepared. Life is not just anyhow. Ẹ gbọ́ mi, life is not just anyhow. Life ó ṣe kókó ní ìgbésí ayé kéèyàn mọ nǹkan tó dáa fún ìgbésí ayé ẹ̀. Ẹnìkan wá sọ́dọ̀ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó fẹ́ wá wo star, mo wá surprise fún ó ní ó ti pọ̀ jù. Ó ní ẹ̀gbọ́n òun ti jẹ̀yà jẹ̀yà jẹ̀yà, òun kàn ti rìn káàkiri ní ìbárojọ́, torí mo mọ̀ pé ó gọ̀. Kí ló dé tí ò lọ béèrè lọ́wọ́ ìyá ẹ̀ ìràwọ̀ tó ń lò tó jẹ́ pọ́dọ̀ mi ló wá wá sọ́dọ̀ mi? Ǹjẹ́ o mọ ibi tí mo ti rí àwọn ìmọ̀ òye mi? Ǹjẹ́ o mọ̀nà tí mo gbà rí? Ǹjẹ́ o mọ̀nà tí mo ń gbà á tó tọ́lọ́run fi ń tó fún mi? Ǹjẹ́ o mọ̀ bóyá ẹ̀mí, bóyá odidi ẹ̀mí? Torí pé ẹ̀rọ ìmákà pé mi níyà láyé mọ́. Ǹjẹ́ tí ẹ̀ mọ̀ bóyá èèyàn kan ló ti ẹ̀ fara lẹ̀ pé à ìjẹ́ èèyàn ọmọdé yìí, òun wá ní ìyá tiẹ̀, ìyá tiẹ̀ wà Yusuf òun bọ̀ tó owó tèmi pé àti wòràwọ̀ yẹn ó wọ́n fún orí ẹ̀ máa yọ. Tó bá padà wá, á gbọ́ price tí máa fi lè dànù láyé ẹ̀. Ẹ jẹ́ ń bọ́lẹ̀ ń bẹ̀. Ṣe rí àtàrà tí èèyàn bá ti ń ṣe nǹkan tó tako ìràwọ̀ ẹ̀, irú ẹni yẹn ẹ ó lè máa má mú bọ́ iṣẹ́ ọ̀nà àti ṣàṣejèrè. Ọlọ́run má jò ṣe ségesège fún wa. Ó máa ti kọ́kọ́ dùn fẹ́lòmíì nítorí pé kò mọ̀. Àmọ́ nígbà tó bá ń dùn fún yẹn, tó yẹ kó ṣèwádìí pé kí ni màá ń dà, ǹjẹ́ báwo ló ṣe jẹ́, kí nǹkan tó ti dáa kó má bàa bàjẹ́, kò ní kí ẹ̀. Àsìkò ìgbà tí tó bá wá ṣe bákan fún tán lá máa wá ṣojú àánú káàkiri. À ẹjọ́ ẹgbà mí, ó gbọ́ ẹgbà mí, ẹgbà mí, kò ní jẹ́ tiwa o. Kó ní kálukú gbọ́ báyìí.
Ṣe rí ìràwọ̀, ó ṣe kókó o. Etí wo ló ń gbọ́ kí ìràwọ̀ omi máa sọ pé ẹ ẹ dúdú, black is my favourite? Ṣé o ya wèrè ni? Ṣé ìṣe pé èdì ń di onítọ̀hún? Ìràwọ̀ omi á máa sọ pé black is my favourite. The more you wear black, tó ń bá lò ìràwọ̀ omi, the more you wear black, the more you see disappointment. 100%, kò láyọ̀ kúrò rárá. Òun lò ìràwọ̀ afẹ́fẹ́, ó wá sọ pé black is your favourite and red is your favourite. Ọ̀gbẹ́ni, ọlọ́mọ yẹn kéèyàn pé 80 kó tó bẹ̀rẹ̀ sí mú nǹkan lè ṣe láyé ẹ̀. Ẹlòmíì wà, ó mọṣẹ́, ó good, but tó bá ṣiṣẹ́ yẹn tán, ìlọ́kulọ̀ náà fi ń lọ tó bá ti di payment. Ṣe rò pé gbogbo ẹ̀ náà lọ́wọ́ ayé ni? Ṣe rò pé gbogbo ẹ̀ ní ìyá bàbá mi ń ṣe mí, ẹ̀ àbúrò kìíní kan ń ṣe mí? Gbogbo ẹ̀ kọ́ o. Ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀dá ó ní ètò. Gbogbo ẹ̀yin tẹ́kọ̀ lọ ń kówó fún yàn, ẹ fẹ́ ẹnìkan já wá sọ́dọ̀ mi náà, ó náà nídìí iṣẹ́ àánú. Mo dẹ̀ ń sọ fún pé kí ni ẹ nídìí iṣẹ́ àánú fún? Ẹ ṣàlàyé. Wọ́n ṣàlàyé tán, mo ní ṣeṣẹ́ àánú lẹ wá nídìí àbí ṣe àtúwọ́ ìdènà nìkan tó wà lára yìí ẹ lákòjọ? Ṣé ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣẹ̀rọ àgbà náà ni? Ṣé àánú lẹ wá nídìí náà? Kó wá jẹ́ pé mi wájú ní jẹun jẹun wọ̀bì àbí bí àwọn tó ń ṣerú ẹ̀, kí wá gbowó iṣẹ́ àánú lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ sí iṣẹ́ àánú. Tó bá fẹ́ lo iṣẹ́ àánú gidi tó dájú, owó kì í ṣe owó kékeré. Àwọn àgbà lọ́wọ́ ẹ̀ tó máa gbé iṣẹ́ àánú lé ẹ lọ́wọ́. Èmi ọlọ́ta mi náà wá di amateur, á wá di ẹnìkan tí ò mọ̀ ṣe lọ́wọ́ ènìyàn, máa gbé àwọn dẹ̀ lókè ní kò dẹ̀ ṣiṣẹ́. Ìgbà tó jẹ́ pẹ́ lómi kò ní farabalẹ̀ kó gbọ́ àlàyé, kó bẹ̀rẹ̀ láti ibi tó ti ń bẹ̀rẹ̀. Ìràwọ̀ ẹ̀dá ó ṣe kókó nínú movement, way forward, better achievement nínú ayé ẹ̀dá. Kẹ́ ẹ lọ máa gbọ́, torí wọ́n ti kangi, wọ́n ti ketí ẹlòmíì mọ́gi. One woman coming to me was crying pé àwọn kan ń sọ déédéé sá kúrò nílé. Ìgbà tá a máa ṣèwádìí style, ó jẹ́ Gemini, ìràwọ̀ afẹ́fẹ́. Black ní máa wọ̀ ní ọ́fíìsì, black ní favourite ẹ̀. Ó máa ń sùn sínú òkùnkùn. Kò yé yín? Wọ́n tún dówèrè látẹ̀yìn. Ó wá náà ní disappointment. Ọ̀nà dà tó fi ní disappointment? Torí pé nǹkan tó negative fún star ẹni yẹn lẹ́ni yẹn ń ṣe ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé lẹ́yìn ìgbà tí mo gba owó mi tán, because no payment, no work ni. Àwọn èèyàn ti ní issue jù, issue táwọn èèyàn lọ fọmọ kóra wọn sí, issue tó yẹ pé apá 10 million gan lè má kà tẹ̀ bá ṣọ́ra ni. Now, ọ̀rẹ́ àtọ̀rẹ́ nínú ilé, ẹ̀ ń share aṣọ together, you are sharing clothes together, ẹ wá sọ pé kó bad luck. You enter swimming pool together and you are bathing together. Orí burúkú tó wà lára ilé o ti lọ wẹ̀ sínú omi tí ìwọ náà bọ́ọ̀lù tó fi ń wẹ̀. Ẹ wá náà ní bad luck, ẹ náà ní problem, ẹ ní máa náà kọ́tọ́kẹ́ torí mi ọ̀nà dà tí òfin ní rí bẹ́ẹ̀. Ṣó possible kájọ wọnú bedroom kan, kádẹ̀jọ kó omi omi, kádẹ̀jọ kó da omi sílẹ̀ bedroom táyé tí ò ní lọ, káwájọ dúró sínú ẹ̀? Nǹkan tó bá wà lára mi máa flex títí kejì, nǹkan tó bá wà lára ìkejì náà ó máa flex títí ẹni yẹn. Ẹjọ́ máa pín ní bójórí burúkú bójórí rẹ̀, share together ni. Ẹ̀yin míì, ẹ máa sọ pé wig ni o, wig lọ́tún, wig bó dẹ̀ ń pariwo wig fún yín, but fashion spoil people life and people don't care. Ọ̀tìgbà tó bá dójú ẹ̀ tó ń bá rówó ṣe fashion mọ́, tí ẹ pé fashion fashion ló wá rówó ṣe, tí ò sí àyè fún fashion mọ́, ìgbà yẹn lọ́sẹ̀ tó máa calm láti listen. Tó bá tún bọ́nú ẹ̀ náà, etí wọn á tún di, wọn á tún padà síbẹ̀. For example, káti ẹgbà pé wig tẹ lọ́rà lọ́jà, ìyẹn tiẹ̀ ti ní bó ṣe jẹ́ náà bọ̀, ẹ má jẹ́ fẹnu condemn ẹ̀ torí àwọn hairdresser tó fi ń jẹun. But èwo ni pé nǹkan tí mo dé sórí, mo tún yá ọ̀rẹ́ mi kan, ó tún wọ̀ jáde. Ara bi tí àwọn èèyàn ti ní problem yẹn tó yẹ pé wọn ò ní ṣàkíyèsí kan fara wọn balẹ̀. Yorùbá dẹ̀ ni wá. Wọ́n ní kẹ́nìkan wá kó fá, ó ní oníṣòwò máa tètè lówó lọ́la. Ṣé fá tó fẹ́ kó wọ́n sọ fẹ́ pé kó wá ṣoṣo lẹ́nu? Ẹlòmíì wọ́n ti kan gba etí ẹ̀ báyìí, kẹ́jẹ́ dẹ̀ máa yọ létí òun, because people don't know anything. Wọ́n ti fi religion spoil a lot of people life, which is religion can never help us in any way, in any way, in any way. Tó bá yẹ pé ti religion tẹ́ ẹ̀ mọ̀ ewé egbò mọ́ nù, is a lie. So èmi á sọ fún yín pé kẹ́ listen sí fídíò ẹni tí ò bá dẹ̀ listen sí náà tó ṣì ń lò fẹ́nu, ṣáà wá sọ́dọ̀ mi kó wá gbọ́ price o. Tó bá ti gbọ́ price, tó bá ti ní má bá mi rojọ́ o, tètè tẹ red o, ọ̀ kó gbá kó tẹ blocking, kò jù bẹ́ẹ̀ lọ o, because mi lè máa ṣe wàhálà. Mo fi ẹnìkan, that's last, is it not last year, ẹnìkan dẹ̀ ra ọjà lọ́wọ́ mi pẹ̀lú ẹkún wẹ̀gún èpè tí mo ń tà ní 90,000. Ó sunkún sunkún sunkún, ó lo tọmọ Yorùbá, ó lo ti Sunday Igboho, ó lo ti gbogbo ẹ̀, ó pẹ̀ mí, ó forí ìyá mi bẹ̀ mí. Mo bá ta fún ní 50,000 pé ká tiẹ̀ gbà pé èèyàn náà máa ń ṣòwò, àwọn míì náà máa ń help mi náà. Mo bá fún o. Ọjọ́ gangan tó wẹṣẹ́ yìí, lẹ́ńjì mọ́tò mi break down, mọ́tò yẹn destroy dè ní. I use like 7 months kí n tó ra mọ́tò mi. Ọṣẹ́ tó wẹ̀ yẹn ni, because kò yẹ kí n fún láwọn àsìkò yẹn, because ó ní reason, ọwọ́ ara ẹ̀ ló fi ṣe ra ẹ̀. So ẹ wo, ó lọ fà iṣẹ́ èèyàn wíwò, ó lọ fà. Àwọn kan máa tún lanu gbàgà, wọn máa sọ pé kí ló dé tí babaláwo ò lówó? Ṣèbí òun ló ń ṣe ọṣẹ fáwọn tó ń lówó? Ẹ mọ̀ pé nǹkan tó fọwọ́ ẹ̀ ṣe yẹn, táwọn yẹn bá ń wẹ̀, ó máa fẹ́ mi òun náà bákan bákan, torí pé òun ló ṣe é fẹ́ nìyẹn. People don't think. Ọmọ tí gbàgbé ìṣẹ́, but ilé làpò tí ń jókòó dèdè fún ẹni tí ò bá fẹ́ gbọ́ ìkìlọ̀. Ẹ má gbàgbé pé olóyìnbó sọ pé prevention is better than cure, but ẹni tí ò bá dẹ̀ wá ready àti cure, tó bá jẹ́ pé prevention yẹn náà ni, ẹ mówó dání, kò ní bàjẹ́ fún wa o. Ìpàdé wa bí oyin.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.